Sóhun tó dáadáa yà mí, ẹnìkan níbi ọ̀kí nǹkan.
Ìgbéyàwó ṣe kókó láyé, ìgbéyàwó ṣe pàtàkì. À ń fi àsìkò yìí ṣe ìkéde ìdúpẹ́ ìyàwó tí a ṣe fún ọmọ wa Wàlíyùláì tí ó gbé Zainabu ní ìyàwó di ọjọ́ 6 oṣù 12 ọdún 2025, ìyẹn 2025 èyí tí a wà yìí ní ìlú Sẹ́ńkásẹ́. Bàbá wa Alhaji Musbaudeen Lawal Cash and Carry ní kí a máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí ẹ dúró tì wá. Ọlọ́run yóò bá wa dúpẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin àna wa, a kí yín o, ẹ ṣeun. A kí gbogbo àwọn àlùfáà tí ẹ fi jókòó yẹ wá sí, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, gbogbo yín la kí láì dẹ́nìkan sí. A kí gbogbo olórogún, ẹ̀yin ìyàwó ilé, ẹ ṣeun púpọ̀. Gbogbo ẹ̀yin tí Lomé, Àtàkàmẹ̀, Sòkòdé, Basar, Kara, Mọ̀ngú, Dapango àti Sẹ́kánsí, ẹ ṣeun, ẹ kú àfọmọnìyàn ṣe. Ẹ̀yin ti Ghana, Nàìjíríà, nílùú Ṣakí, gbogbo òkè Ògùn lápapọ̀, Benin, Burkina Faso, Senegal, Cote d'Ivoire, Mali, gbogbo yín là ń dúpẹ́ fún o, àmọ́ lóore. Gbogbo ẹ̀yin tí òkè òkun láti France, Germany, Dubai, London, America, ẹ kú àfọmọnìyàn ṣe, àdúpẹ́ o. Bàbá wa Lawal Cash Akari ni wọ́n gba ojúléeṣẹ́ Radio Sport FM 91.9 láti wọnú ilé yín, láti wo ẹ̀dẹ̀ yín, láti wọnú ọjà láì yòówù tẹ́ fi kalẹ̀ sí, láti máa dúpẹ́ ìgbéyàwó ọmọ wa Wàlíyùláì tó gbé Zainab ní ìyàwó. Kí Ọlọ́run ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn dalẹ́ o. Èso ìdùnnú kí Ọlọ́run fi sí wọn láàrin o. Olùkéde Alhaji Lawal Cash and Carry fún gbogbo ẹbí, ẹ ṣé o.
Ara aya tí ò dúró kí mi rí, àfikúnlẹ̀ gbóúnjẹ fún mi. Tí mo bá pè é lóhùn kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa jẹ́ mi. Ayọ̀ kan lélẹ́yìí lọ́tọ̀ o, ayọ̀ kan lélẹ́yìí lọ́tọ̀ o, ayọ̀ kan lélẹ́yìí lọ́tọ̀ o, ilé aláyọ̀ nílé wa.